Ó mà ṣe o, ikú dọ̀rọ̀ o, ọlọ́pàá yìnbọn pa agbẹjọ́rò obìnrin nílùú Èkó. Ọlọ́pàá kan rèé o tí orúkọ rẹ̀ ń jẹ́ ASP Drambi Vandi tí ó yìnbọn pa arábìnrin agbẹjọ́rò Ọmọbọ́láńlé Raheem ní ọjọ́ ìsinmi ọjọ́ ọdún Kérésìmesì ní ojú òpópónà Ajah. Ọkọ arábìnrin yìí ṣàlàyé wípé ìyàwó òun wà nínú oyún oṣù 7 lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdádúró nígbà tí ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀. Ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, wọ́n sì ti pàṣẹ kí wọ́n ti ọ̀daràn yìí àti àwọn méjì míì mọ́lé nígbà tí ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ẹ subscribe sórí ìkànnì yìí, Pavilion TV, fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.